Eh, access ke. Hey. Eh? Eh?
Lẹ́nu, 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 lẹ́nu. Wọ́n kàn pè mí sí náà ni pé olóyè fẹ́ máa kó àwọn.
Tó kámẹ́rà.
Ọlọ́run á fún yín ní àlàáfíà níbi tẹ́ wà, ṣùgbọ́n tẹ́ bá ti padà dé, mo fẹ́ kẹ́ ẹ rethink, mo fẹ́ kẹ́ ẹ rethink o bàbá, lórí ọ̀rọ̀ case tuntun tẹ́ tún sọ pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní bá Tani Olohun fà ní Ọ̀ṣun State.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Mo kí ẹni tó bá padà wò mí, mo lè kí ẹni tó bá tún mi wò báyìí, ẹni tó bá wò mí lọ́wọ́lọ́wọ́. Mo kí bàbá ṣe ń kíra ní ìkí ọlá, ìkíjẹ, ìkí èyẹ, kí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe àbọrú, àbọyè, àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ rí fọ́nrán tí mo gbé wọlé lórí Barrister US Imam, olórí àwọn agbẹjọ́rò Tani Olohun. Bàbá Barrister US Imam, èmi ò kì í rorò ibi síyàn o. Ọlọ́run á dáwọ́lé yín níbi tẹ́wà, jíǹde ara jẹ́ fún yín o. Ìgbà tí mo rí update yìí ní over the weekend lórí Tani Olohun, wípé nǹkan tí Akadip kọ, wípé òun náà tún ready láti bẹ̀rẹ̀ sí bá Tani Olohun fa wàhálà lẹ́yìn tó bá parí case Ìlọrin, tí mo rí tẹ́ share ẹ̀ sórí péjì yín, mo fẹ́ sọ̀rọ̀ láti Saturday, ṣùgbọ́n àyè ò sí fún mi torí pé tí bá ti fẹ́ ṣe program yẹn, mo máa sùn lọ ni. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ ò ju pé bàbá Barrister US Imam, àgbàlagbà ní, àgbàlagbà ní, àti Tani Olohun àti Akadip, kò sẹ́ni tẹ́ jùlọ nínú àwọn méjèèjì. Wọ́n tí ìyá Tani Olohun wá sí Ìlọrin tán wá bẹ ẹ̀yìn àfáà, tán bẹ gbogbo àwọn Muslim, tí Akadip bá tiẹ̀ wá sọ ìyẹn Malam Adépọ̀jù tó bá wá sọ pé òun fẹ́ tún bá Tani Olohun ṣe case, kò yẹ kí ẹ̀yin àgbàlagbà kẹ́ tún wá gbé sórí péjì yín pé à ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ sí máa dààmú ọmọ yẹn lẹ́yìn tó ti wà ní òkè kúrá látijọ́ ẹ̀, kó tún wọ another ìdààmú mi, fìtínà. Mo wá wo gbogbo nǹkan tẹ́ ń sọ pé ah, ṣé onímọ̀ náà fi kí ni bàbá yìí ni, tó fi jẹ́ pé bàbá yìí náà ló ń sọ pé à àwọn káwọn yẹn má máa rò pé bóyá àwọn fìyà jẹ o, òun làwọn ṣe juwọ́lẹ̀ o, táwọn fi support àwọn lọ́ọ̀yà wa pé kán fún ní bail. Ṣé àwọn pẹ́yìn náà lẹ kọ́kọ́ sọ gbà yẹn pé ẹ gbọ́ pé fẹ́ sá lọ, ẹ tún wá sọ pé ẹ ti juwọ́lẹ̀ kó tẹ̀ tó di bọ́ọ̀mù Tani Olohun wá bẹ̀bẹ̀. So tẹ̀sẹ̀ṣẹ̀ tí wá ń post irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kíní ẹ wá ń yà mí lẹ́nu pé òkè, ǹjẹ́ tí kákẹ́ wá ní pé Malam Adépọ̀jù sọ pé òun fẹ́ ṣe irú nǹkan báyìí, gẹ́gẹ́ bí àgbàlagbà, èmi rò pé ó yẹ kẹ́ máa pẹ̀tù sí nínú pé a Adépọ̀jù, let's go. Yes, bàbá Adébóyè nìyẹn. Àìmọye àwọn tó ń bọ́ bàbá Adébóyè lójoojúmọ́. Èmi ò rí kí bàbá Adébóyè gbéyàn kankan lọ sí kóòtù rí náà. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé, but ẹ̀yin bóyá ẹ tún gbìyànjú, èmi torí kẹ́ tó lè gbérù nǹkan bẹ́ẹ̀ sórí social media, mi ò understand ìdí tẹ́ ṣe gbé síbẹ̀ pé ẹ tún ń gbèrò láti ti gbé ọmọ, láti bẹ̀rẹ̀ sí bọ́mọ yẹn fa wàhálà míì tí ò dẹ̀ ń ṣe nǹkan tó bójú mu, tẹ́ pé tẹ́ bá bẹ̀rẹ̀ wàhálà yẹn, àwọn èèyàn máa máa wò yín pé ọ̀rọ̀ yín ti ń bọ́ sọ́rọ̀ àṣejù náà. Torí ọmọ yìí, lẹ́tà tó kọ, gbogbo mùsùlùmí ló tọrọ àforíjì lọ́wọ́ wọn, àti yẹ́ àti gbogbo ẹbí ẹ̀, wọ́n tọrọ àforíjì lọ́wọ́ yín. Ẹ dẹ̀ sọ pé ọ̀rọ̀ ti tán. Ẹ̀yin lẹ́dẹ̀ head team tí ọmọ yìí fi tọrọ àforíjì. Ẹ̀yin náà lẹ tí wàá fẹ́ lọ bẹ̀rẹ̀ another problem pẹ̀lú ọmọdé yìí ní Ọ̀ṣun. Ẹjọ́ bàbá, ṣerú nǹkan báyìí ṣe ń gbọ́? Irú nǹkan báyìí ò ṣe ń gbọ́. Ṣùgbọ́n mo dúpẹ́ torí pé mi ì ṣe show yẹn. Tó bá yẹ pé mo ṣe program yẹn ni tẹ lọ tí ẹ faint ń sìn wá ní à oníṣẹ̀ṣe ló attack yín. Oníṣẹ̀ṣe kọ́ ló attack yín o, Ọlọ́run dẹ̀ kọ́ ló attack yín. Body system nígbà míì bẹ́ẹ̀ ni. So oníṣẹ̀ṣe kọ́ ló attack yín, Ọlọ́run kọ́ ló attack yín. Body system nígbà míì Ara máa ń fẹ́ sinmi. So Ọlọ́run á fún yín ní àlàáfíà níbi tẹ́ wà. Ṣùgbọ́n tẹ́ bá ti padà dé, mo fẹ́ kẹ́ ẹ rethink, mo fẹ́ kẹ́ ẹ rethink o bàbá, lórí ọ̀rọ̀ case tuntun tẹ́ tún sọ pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní bá Tani Olohun fà ní Ọ̀ṣun State. Ní ìsọjú báyìí lọ o, ó dìgbà kan náà.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.